Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Good day, everybody watching us from all over the world. This is Face TV Africa. Mo mọ̀ pé àwọn kan máa ti a ti máa gbọ́rọ̀ nípa Alhaji Bashir Adeja. This man is a former aide to Minister of State for Defence, and Abuja police arrested him. I think it was on Monday. Ni wọ́n arrested. Wọ́n arrested torí àwọn nǹkan tí wọ́n kà mọ́ lọ́wọ́, because they arrested him. Wọ́n yẹ rí àwọn gold, worth of gold to worth of about one point something trillion naira ni wọ́n kà mọ́ lọ́wọ́. And this is the person tí wọ́n àwọn ọlọ́pàá láwọn ti ń wá for long. Another thing ni pé ó pẹ̀lú àwọn tí wọ́n sponsor End Bad Government ní àwọn ilẹ̀ Haúsá láti make sure pé wọ́n gbàjọba, wọ́n overthrow government Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. He's a gun runner and wọ́n ti accuse as terrorists. All these things is allegedly, but àwọn nǹkan tó ká mọ́ lọ́wọ́ nìyẹn, nǹkan tí mo bí gold to worth of one point something trillion. Níbo lẹ́ni tí rí gold to worth of one point something trillion? And this is a former aide to Matawalle, which is the Minister of State for Defence. Now, kí ni ó kọ́ wá kan K1 The Ultimate pẹ̀lú ẹni? Nǹkan tí mo fẹ́ ka yànnàná lè ní nìyẹn, because a lot of people have been coming out and be saying that, okay, gbogbo àwọn tí ó wà associate mọ́ this Bashir Adia, pé kí Nigerian police, kí wọ́n prosecute wọn. For what? Now, man yìí is a politician. Politician ni, former aide ni sí Matawalle. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tó wá kan K1 The Ultimate pẹ̀lú issue, pẹ̀lú matter, because of pé K1 ṣe album fún? Mo máa play díẹ̀ nínú video, nínú audio tí K1 fi ṣe album fún yẹn. So torí pé K1 The Ultimate ṣe album fún man yìí sìn, ó túmọ̀ sí pé K1 The Ultimate mọṣẹ́ tó ń ṣe? No, ẹ jẹ́ ká kọ́kọ́ gbé fáwọn èèyàn tí wọ́n ń take kíní tó ń take it personal. Tí ẹ bá hate K1 The Ultimate, K1 The Ultimate ò ní kí gbogbo èèyàn like òun, fine, but ẹ má jẹ́ ká máa implicate àwọn èèyàn torí pé a nífẹ̀ẹ́ nìkan. Tí ọ̀rọ̀ kan máa wá jáde, a máa sáré fẹ́ implicate ẹ̀. But before kí n tó go far, ẹ jẹ́ kí n kọ́kọ́ play audio tí K1 The Ultimate tó fi praise ẹ̀, ká gbọ́ ná. Tá bá ti wá gbọ́, a máa ṣẹ̀ wá sọ̀rọ̀ lórí case yẹn gangan. Ṣe understand? A máa sọ̀rọ̀ lórí case yẹn gangan because ó wà very important kẹ́ kọ́kọ́ gbọ́ ná.
Àjí Bashiru, ọkọ bèbí mi Àìṣà o. Ọmọ Muhammed Ali Bashiru, iná yé ṣe ta.
Mi ibi tí máa stop ẹ̀ sí nìyẹn. Now, ó kì í máa yẹn because of pé bóyá wọ́n lè introduce ẹ̀ sí K1 The Ultimate. Politician ni, kò ń ṣe pé bóyá ó mingle pẹ̀lú àwọn Tinubu, ó mingle pẹ̀lú àwọn Gbàjàbíàmílà, ó mingle pẹ̀lú àwọn, so kò sọgbọ́n kọ́ máa meet. Ó jẹ́ meet ẹ̀ nìyẹn, ò túmọ̀ sí wípé ó involve nínú matter tí Bashir Adia tó ṣẹlẹ̀. Ẹ lè fẹ́ implicate ẹ̀ mọ́, ẹ lè gbé mọ́. Now, ó fẹ́ béèrè lọ́wọ́ yín, nígbà tí a bá sọ wípé K1 The Ultimate, àwọn gbọ́dọ̀ accuse ẹ̀, wọ́n gbọ́dọ̀ investigate ẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣe anything. Ẹ jọ, doctor tó ń treat ẹ̀, ṣé wọ́n máa lọ pè wọ́n, máa lọ bá wọn sọ? Mo béèrè lọ́wọ́ yín because ẹ rí pé ní mention K1 The Ultimate, but because according to Punch, pẹ̀lú kan tí Punch sọ, Punch did bring out ọ̀rọ̀ nípa K1 The Ultimate separate ni. Tó bá kì í, kò túmọ̀ sí wípé K1 The Ultimate involve pẹ̀lú nǹkan tó ń ṣe. Ṣé K1 The Ultimate bá délé ni ló fẹ́ mọ iṣẹ́ tó ń ṣe ni? Tí àwọn ọlọ́pàá bá ṣe investigation lórí matter yìí, Tó bá jẹ́ pé K1 The Ultimate wà involved, mi ò ní kó máa investigate ẹ̀, but because of pé torí pé ó ṣe album fún, kí àwọn èèyàn wá jáde kó máa sọ wípé wọ́n gbọ́dọ̀, no, now it's not right, it's not right. Ẹ jẹ́ ká jọ gbé làákàyè sílẹ̀. Dókítà tó treat ẹ̀, ṣé kó lọ gbé ilé tó rà àbí ilẹ̀ tó rà lọ́wọ́ àwọn èèyàn? Ṣé kó lọ gbé àwọn ènìyàn torí pé àwọn èèyàn ó patronize wọn? Iṣẹ́ K1 ní K1 The Ultimate ń ṣe, iṣẹ́ ẹ̀ ló ń ṣe. Kò túmọ̀ sí wípé ó wà involved nínú matter yẹn. A lot of politicians náà ló ní mánu yìí bá ya picture. Wọn ò tí ì gbé picture bíi tí K1 The Ultimate àti mánu Bashir Ajiayi tí wọ́n ti jọ ya picture papọ̀. Tó bá jẹ́ wà náà, kò matter, because politician ni man yìí, politician kò everybody, gbogbo alágbá ló dànù délẹ̀. Àmọ́ etí tinú ro náà, àmọ́ etí inú ro. Accepted pé Ọlọ́run bá wa ṣe, àwọn ọlọ́pàá ti mú ẹni. Even àwọn terrorists gan, wọ́n ń sọ wípé pẹ̀lú àwọn, according báwọn èèyàn ṣe ń sọ, allegedly. Iṣẹ́ K1 ní K1 The Ultimate ṣe. Everybody ti mọ̀ wípé K1 for the past 50 years man yìí ti ń kọrin. I'm not coming here to defend, but nǹkan kan máa ń ṣe àwa èèyàn ni pé tá a bá hate èèyàn, tó bá ṣàṣà ní anything tá a lè fi implicate ẹ̀, a máa sáré gbá mọ́ ni, which is not supposed to be. Kò right tó, kò right ká sáré implicate èèyàn torí pé I like ẹ̀. Ẹ jẹ́ ká sọ bí tọ́wọ́ wà. Ẹni yìí ní case pẹ̀lú àwọn EFCC, ó ní case pẹ̀lú àwọn DSS, ó ní case pẹ̀lú everybody ní Abuja. Ẹ jẹ́ kó lọ rán nǹkan ẹ̀. Tí K1 The Ultimate bá ṣe album fún o, túmọ̀ sí pé wọ́n jọ nímọ̀ sí nǹkan tó ṣe ni. No, báwo ló ṣe fẹ́ mọ̀? Ṣèbí tí ẹni kò kì kọ́ náwó fún, tí ẹni kò kì kọ́ gbowó fún. So iṣẹ́ tó wúyàn láàyò nìyẹn náà. Àlẹ́ wa máa sọ pé nítorí pé ẹ ètè èèyàn kí wọ́n fẹ́ implicate ẹ̀. This is getting too much. Ẹ wo case Pasuma recently, tẹnìkan tó mú tí àwọn NDLEA tí wọ́n arrest ẹnìkan ní Mushin pé kí ló kẹ̀, táwọn èèyàn sáré sọ wípé Pasuma kìnnìkan kìnnìkan. Ẹ jọ, ṣé Pasuma mọṣẹ́ tó ń ṣe ni? So all these things, we have to be very careful. K1 The Ultimate is not involved. Ó mọ̀rí, fine. Ó kiri, fine. Kò túmọ̀ sí wípé ó mọṣẹ́ tó ń ṣe. Ṣé ibi tó ti ń ra ẹran tó ń sè nílé ẹ̀, ṣé wọ́n máa lọ gbé ẹni tó ń tẹ ẹran fún ni? Supermarket tó ń wọ̀ tó ti lọ ń ra nǹkan, ṣé wọ́n máa lọ gbé ní? So ó patronize K1 The Ultimate ni, kò túmọ̀ sí wípé K1 The Ultimate mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí, because case yìí is a big case tó fẹ́ try láti overthrow Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ṣé K1 The Ultimate á involve lórí nǹkan bẹ́ẹ̀ yẹn? It's not possible. Ẹ má yẹ ká fúnra wa ní mọ nǹkan tó ṣe kí lórúkọ ẹ̀. So mi ní fẹ́ jẹ́ kí story long púpọ̀. Ẹ má jẹ́ ká involve K1 The Ultimate lórí matter yìí. Ẹ jẹ́ kí àwọn ọlọ́pàá ṣe investigation wọn. But the only thing I'm just going to say to Nigerian police is àwọn Nigerians will trust Nigerian police more because of the way they handle cases. Wọ́n á kọ̀ sáré pariwo case, at the end of the day, láàrin one month or 2 months, wọ́n máa die everything down, which is not supposed to be. I'm not saying all our politicians are not, no. Mi ìjẹ́ ní K1 The Ultimate náà ní tiẹ̀ lára, ó ní tiẹ̀ lára, fine, but ẹ má jẹ́ ká sáré máa jump into conclusion. Mi ò ní sọ jù yẹn lọ. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.